Ayẹyẹ alárinrin ọ̀hún òun ni ó jẹ́ ètò fún ìbẹ̀rẹ̀ ayé ọ̀tun fún àwọn akẹ́kọ̀ọ́ 406 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ ilé ẹ̀kọ́ náà tí yóò gba ìkẹ́kọ̀ọ́ èyí tí yóò mú ayé wọn tẹ̀síwájú. Ní àṣẹ gíwá ilé ẹ̀kọ́ náà pẹ̀lú ìtọ́ni akọ̀wé àgbà fún yunifásitì ọ̀hún ní àwọn akẹ́kọ̀ọ́ tuntun ọ̀hún ṣe ìlérí láti ṣe ìgbọràn sí òfin àti ohun tí ilé ẹ̀kọ́ náà ní ìgbàgbọ́ nínú rẹ̀. Láì ṣe àní-àní, àwọn ọ̀rọ̀ ìṣítí láti ẹnu olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì nínú ètò náà, Ọ̀mọ̀wé Kate Nkechi Issa, ni yóò máa wà ní ọkàn àwọn akẹ́kọ̀ọ́ tuntun náà nígbà tí wọ́n máa lò ó gẹ́gẹ́ bí atọ́sẹ̀ ìpòǹgbẹ wọn fún àṣeyọrí tí ó dára ní ọjọ́ iwájú, nígbà tí ó gbà wọ́n ní ìyànjú wípé kí wọ́n ṣe ohun gbogbo ní ìlànà àti ìtẹ̀lé òfin tí ilé ẹ̀kọ́ náà ní. Gíwá ilé ẹ̀kọ́ náà, Ọ̀jọ̀gbọ́n Chinedum Peace Babalọ́lá, ni ó gba àwọn akẹ́kọ̀ọ́ tuntun náà níyànjú wípé kí wọ́n fi ìwà rere ṣe atọ́nà ìwà wọn, kí wọ́n sì wo àwọn àǹfààní tí ó pọ̀ jàǹtìrẹrẹ nínú ètò ìkẹ́kọ̀ọ́ àti ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ tí yunifásitì náà yóò pèsè. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire wọn, akọ̀wé àgbà fún àjọ JAMB ní ilẹ̀ Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè, àti gíwá àgbà fún yunifásitì ọ̀hún, Ọ̀mọ̀wé Winifred Awosika, ni ó gba àwọn akẹ́kọ̀ọ́ tuntun náà níyànjú wípé kí wọ́n ṣe àmúlò ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní tí pọ̀ jàǹtìrẹrẹ ní yunifásitì náà. Àwọn ilé ẹ̀kọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó wà ní yunifásitì ọ̀hún, léyìí tí àpapọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ 406 ti wọlé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tuntun. Lẹ́kàn Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn